Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Ẹtì, ọjọ́ 17 oṣù kínní ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni má ṣe dàgbà kọjá ìbáwí. Àkọ́sórí wa lárí nínú ìwé Hébérù orí 3 ẹsẹ̀ 15. Nígbà tí à ń wí pé lónìí bí ẹ̀yin bá gbọ́ ohùn rẹ̀, ẹ má ṣe sé ọkàn yín le bí ìgbà inúnibíni. Hébérù orí 3 ẹsẹ̀ 15. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Òwe orí 15 ẹsẹ̀ 10 sí ẹsẹ̀ 12. Ìkìlọ̀ kíkan wà fún ẹni tí ó kọ ọ̀nà sílẹ̀, ẹni tí ó bá sì kórìíra ìbáwí yóò kú. Ipò òkú àti ìparun ṣí sílẹ̀ níwájú Olúwa. Ǹjẹ́ mélòó mélòó lé àyà àwọn ọmọ ènìyàn. Ẹsẹ̀ 12, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ẹlẹ́gàn kò fẹ́ ẹni tí ń bá a wí, bẹ́ẹ̀ ni kì yóò tọ àwọn ọlọ́gbọ́n lọ. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Fún ohun gbogbo tí a bá ṣe àti èyí tí a ó ṣe, àtúbọ̀tán wà fún un. Ìdí nìyí tí ó fi yẹ kí o rí i gẹ́gẹ́ bí àǹfààní ńlá nígbà tí o bá ní àwọn ènìyàn tí ó yí ọ ká tí ó lè bá ọ wí nígbàkúùgbà tí o bá ṣe ohun tí kò yẹ kí o má bàa jìyà àtúbọ̀tán búburú. Ó ṣeni láàánú pé àwọn ènìyàn kan kì í gbọ́ ìbáwí. Bíbélì tọ́ka sí irú àwọn ènìyàn báyìí gẹ́gẹ́ bí ẹrú. Ìwé Òwe orí 29 ẹsẹ̀ 19 wí pé a kì í fi ọ̀rọ̀ ìkìlọ̀ fún ọmọ ọ̀dọ̀, bí ó tilẹ̀ yé kì yóò dáhùn. O lè yàn láàrin kí a fi ọ̀rọ̀ bá ọ wí tàbí kí àtúbọ̀tán bá ọ wí. Tí o bá gbọ́n, ìwọ yóò yàn láti jẹ́ kí a fi ọ̀rọ̀ bá ọ wí kí o bá lè yẹra fún àwọn àtúbọ̀tán tó máa ń wá pẹ̀lú ṣíṣe ohun tí kò yẹ. Àwọn tó gbọ́n kì í dúró de kí àwọn ènìyàn bá wọn wí. Kàkà bẹ́ẹ̀, wọ́n máa ń bi àwọn ènìyàn tó yí wọn ká lóòrèkóòrè fún ojú ìwòye tiwọn bóyá àwọn sì wà lójú ọ̀nà tó tọ́ tàbí bẹ́ẹ̀ kọ́. Nínú ìwé Mátíù orí 16 ẹsẹ̀ 13, Jésù Kristi bi àwọn ọmọ ẹ̀yìn, ta ni àwọn ènìyàn fi mí pè? Ní ọ̀nà mìíràn, ó ń béèrè, látàrí ìwà tí mò ń hù àti ọ̀rọ̀ mi, kí ni ojú ìwòye tí mò ń fún àwọn ènìyàn nípa ara mi? Olùfẹ́, ó ṣe pàtàkì pé lóòrèkóòrè kí o máa fún àwọn ènìyàn ní àǹfààní láti sọ fún ọ ohun tí wọ́n rò nípa rẹ, pàápàá nígbà tí o bá jẹ́ aṣíwájú. O lè ṣe é lọ́nà tí kò ní ṣàfihàn ẹni tí ó ń sọ ọ̀rọ̀ kí wọ́n bá lè fún ọ ní èrò wọn ní òtítọ́. Ó ṣeé ṣe fún ènìyàn láti dàgbà dé ìpele níbi tí àwọn ènìyàn yóò bẹ̀rẹ̀ sí ní ṣe bí ẹni pé kò lè ṣubú. Kódà ní irú àwọn ìṣẹ̀lẹ̀ tí ẹni náà mọ̀ pé òun ti ṣẹ̀. Ó ṣe pàtàkì láti yàgò fún kòtò yìí kí o lè rí i dájú pé o sì ní àwọn ènìyàn láyìíká rẹ tí wọn yóò sọ òtítọ́ fún ọ nígbà gbogbo. O kò gbọdọ̀ dàgbà ju ìbáwí lọ. Kódà nígbà tí àwọn ènìyàn ń bu ẹnu àtẹ́ lù ọ́ pẹ̀lú èrò ibi, o lè fojú fo èròǹgbà wọn kí o sì wò ó bóyá ohun kan wà nítòótọ́ tí o nílò láti ṣe àtúnṣe. Olùfẹ́, ìwọ yóò yẹra fún ọ̀pọ̀ wàhálà nínú ayé yìí Tí o bá jẹ́ irúfẹ́ ẹni tó máa ń gbọ́ tí ó sì máa ń gba ìbáwí. Tí àwọn ènìyàn bá bá ọ wí ní ẹ̀ẹ̀kan tàbí ẹ̀ẹ̀mejì tí wọ́n sì rí i pé o bínú, wọn yóò fi ọ́ sílẹ̀. Èyí yóò léwu nítorí bí ó tilẹ̀ jẹ́ pé wọ́n rí ọ pé ò ń lọ sínú kòtò, wọn yóò jẹ́ kí o jìn sínú rẹ̀. Kódà Ọlọ́run yóò fi ọ́ sílẹ̀ lẹ́yìn tí ó bá bá ọ wí torí ohun kan fún ìgbà díẹ̀ tí o sì ń kọ̀ láti gbọ́ràn. Ìwé Róòmù orí 1 ẹsẹ̀ 28. Ọlọ́run kò ní fi ọ́ sílẹ̀ láti pa ara rẹ run ní orúkọ Jésù. Àmín. Kókó inú ẹ̀kọ́ yìí: má ṣe dàgbà ju ìbáwí. Rí i wípé o ní àwọn ènìyàn ní àyíká rẹ tí wọ́n lè bá ọ sọ òtítọ́ ọ̀rọ̀. Má sì ṣe bínú nígbà tí ẹnìkan bá pe àkíyèsí rẹ sí àṣìṣe tí ó yẹ kó ṣe àtúnṣe sí. Gbé e yẹ̀wò, ìgbà wo kẹ́yìn ni o tún ìwà ara rẹ ṣe sí dáadáa lẹ́yìn ìgbà tí o ti gba ìbáwí? Rò ó. Bíbélì kíkà ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Ẹ́sọ́dì orí 5 títí sí orí 7 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Gbàtà Bólúwa Rìn. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.